Májẹ̀mú rẹ kò yẹ. Ènìyàn ló yẹ májẹ̀mú tọ́lọ́run kò ṣe. Jésù ó ṣe, májẹ̀mú rẹ Ó ṣe o, Jésù ó ṣe,
kò yẹ. Májẹ̀mú rẹ kò yẹ.
Ènìyàn ló yẹ májẹ̀mú tọ́lọ́run kò yẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ mi tàtórí gbà láàárọ̀ yìí.
Thank God for another grace we have this morning.
A sì yin Ọlọ́run lógo nínú ayé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa.
And we glorify God in life for our hearers.
Lórúkọ Jésù, yóò dára fún yín.
It shall be well with you in Jesus' name.
Mo gbàdúrà, jíjí yín láàárọ̀, ẹ ó jí sáyọ̀.
And I pray that as you wake up this morning to be
Bí ẹ ṣe ń gbọ́ ohùn mi, ẹ lọ ṣe àṣeyọrí.
And as you hear the sound of my voice, go and succeed.
Ilẹ̀kùn ìyanu ṣí fún yín.
Let the door of miracle open to you.
Ẹ lọ rí àánú gbà.
Go and obtain mercy.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
The mercy of God will never leave you.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be for you.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Láàárọ̀ yìí, à ń tẹ̀síwájú lórí àkòrí tí mo pè ní
This morning, we are proceeding to topic that says
ìgbésẹ̀ àti padà sọ́dọ̀ Ọlọ́run.
The steps at which you can come back, take to come back to God.
Ìgbésẹ̀ láti padà sọ́dọ̀ Ọlọ́run.
Those steps that will bring you back to God.
Òun ló mú mi lọ sínú Iṣẹ́ Àwọn Àpọ́stélì.
This will be taken to book of Acts.
Nígbà tí àwọn ènìyàn gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe ń gbọ́ báyìí tán,
When people hear the word of God the way you are hearing it,
ohun tí wọ́n sọ fún àwọn àpọ́stélì nínú àwọn Iṣẹ́ Àwọn Àpọ́stélì rèé.
what they told the apostle in book of Acts,
Nínú Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 2, ẹsẹ̀ 37, Ó kà báyìí wípé, ó nígbà tí wọ́n sì gbọ́, ọkàn wọn gbọgbẹ́.
Acts chapter 2, verse 37. That read us. Now when they heard this, they were pricked in their heart
Wọ́n sì sọ fún Pétérù àti àwọn àpọ́stélì yòókù pé,
and said unto Peter and to the rest of the apostles, Amen.
ará, kí ni kí àwa kí ó ṣe?
Men and brethren, what shall we do?
Ìdáhùn Pétérù tẹ̀síwájú nínú ẹsẹ̀ 38 ẹ̀.
And the answer of Peter is this in verse 38.
Pétérù sì wí fún wọn pé, ẹ ronúpìwàdà, kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn Ẹ̀mí Mímọ́.
Then Peter said unto them, Repent and be baptized every one of you in the name of Jesus Christ for the remission of your sins, And you shall receive the gift of the Holy Ghost.
Ní àárọ̀ yìí, ohun tí mò ń sọ ni wípé gbogbo ilẹ̀kùn ń ṣí láti gbà lọ́dọ̀ Ọlọ́run
This morning, what I'm saying is, all doors are open to get something from God
nípasẹ̀ ìrònúpìwàdà rẹ.
through your repentance.
Nígbà téèyàn bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run,
When someone hear the word of God,
kókó pàtàkì bẹ̀ ni pé kí ọ̀rọ̀ Ọlọ́run yẹn kó yí ọkàn onítọ̀hún padà.
The point is for you to, for the point there is that the word of God to change your heart.
Ìkókó rẹ̀ ni pé ìrònúpìwàdà tòótọ́
The point therein is true repentance.
láti bẹ̀rẹ̀ sí í ṣe àwọn àtúnṣe kan lórí ọ̀rọ̀ ara rẹ̀.
You begin to make some corrections about your life.
Láti bẹ̀rẹ̀ sí máa padà kúrò nínú àwọn nǹkan kan tí a ti tọwọ́ bọ̀ fún ara wa.
And for you to come back from those things you have dipped yourself into.
Láti bẹ̀rẹ̀ sí máa yẹra fún àwọn nǹkan kan tá a ti ń ṣe tá a rò wípé a kàn ń ṣe fẹ́ ara wa ni.
And begin to separate yourself from those things you are doing, don't know, not knowing that you are doing your own will.
Láti bẹ̀rẹ̀ sí máa fà sẹ́yìn fún àwọn kan tó jẹ́ wípé àwa náà wò pé àgbà tí mi ò rí nǹkan kan, jẹ́ kí n máa ṣe eléyìí fún ara mi.
And begin to set yourself back from those things you think that if I don't have anything to do, at least I should engage myself in some things.
Àwọn nǹkan tí Ọlọ́run pè wá sí nìyẹn.
Those are things that God is calling us to.
Ìrònúpìwàdà á jẹ́ gbòógì tó yẹ kí gbogbo wa ká padà sí kó tó di pé a lè rí ojúrere àti àánú Ọlọ́run gbà.
Repentance is very important for we to come to before we can obtain the favor of God.
Torí ẹ̀ làwọn ènìyàn yẹn ṣe béèrè pé kí ni káwa ó ṣe?
That was the reason those people asked that, what shall we do?
Ọ̀nà wà fún wọn náà báyìí láti béèrè pé kí ló yẹ kó o ṣe.
And there is room for you also to ask what you should do.
Ìdí ni tí a ṣe sílẹ̀kùn sílẹ̀ pé ẹnikẹ́ni tó bá fẹ́ pè wá àbí ẹnikẹ́ni tó bá fẹ́ béèrè ìbéèrè lórí àwọn nǹkan tá à ń gbọ́ yìí láti tún làáyè sí lórí àwọn nǹkan tá à ń gbọ́ wọ̀nyí.
And that is why we are open to welcome anyone that want to ask question or to ask way out of what you find yourself in.
Oníkálukú wa la ti mọ àwọn agbègbè bí tá a ti wọnú ẹ̀ṣẹ̀, tá a ti rìn kúrò níwájú Ọlọ́run, tá a ti fi Ọlọ́run wa sísìn sílẹ̀, tá a ti jábọ́ níwájú Ọlọ́run.
We've all gone into sins. We know ways through which we have left the presence of God, that we have fallen away from the presence of God.
So nítorí náà, ẹ̀yin ènìyàn wa, Ohun tá à ń sọ nípa ẹ̀ ni pé ìgbésẹ̀ láti padà sọ́dọ̀ Ọlọ́run ni wípé ká kọ́kọ́ ronúpìwàdà náà.
Therefore, our people, what we are talking about is Step way back to God is for us to first repent.
Ìrònúpìwàdà yẹn ló lè ràn wá lọ́wọ́.
It is the repentance that will help us.
Tá a bá ti ronúpìwàdà, so àwọn nǹkan tó jẹ́ ohun tí Ọlọ́run ṣètò fún wa á bẹ̀rẹ̀ sí máa dé ọ̀dọ̀ wa.
After repentance, Then those things that God has programmed for us begin to get to us.
Àwọn nǹkan ètò rere tọ́lọ́run ní fún wa, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí máa dá padà.
Then those good plans that God has for us, the Lord will begin to restore back to us.
Àwọn ohun tó jẹ́ ẹ̀tọ́ wa tó yẹ kọ́lọ́run yọ̀ǹda, á yọ̀ǹda ẹ̀ torí pé ó rí i pé a ti wà ní ìlànà tòun.
Even our rights with God that He need to release, He release them to us because He know that we have come back to Him.
Nígbà tá a bá gbàdúrà díẹ̀, Ọlọ́run á tètè fún wa ní ìdáhùn.
When we pray a little, God will quickly release the answers to our
Tá a bá wá ojú Ọlọ́run díẹ̀, Ọlọ́run á ṣílẹ̀kùn fún wa.
If we seek the face of God a little, He will open door for us.
Torí náà, ẹ̀yin ará mi inú Olúwa, ìgbésẹ̀ àkọ́kọ́ sí àti rí ojú rere Ọlọ́run gbà rèé.
Therefore, my brethren, the first step for us to obtain the favor of God Therefore, as you hear
Torí náà, bó ṣe ń gbọ́ mi, yóò máa dára fún yín. Lórúkọ Jésù, ẹ ó ṣe rere.
Shall prosper.
Ilẹ̀kùn ṣí fún yín. Àánú fọ̀hún ní ìrìn àjò yín o.
Mercy will speak for you.
Iṣẹ́ rí àánú gbà.
Your job is obtaining.
Ayé rẹ̀ rí àánú gbà.
Life is obtaining.
Ìrìn àjò rẹ̀ rí àánú gbà.
Your journey will obtain mercy.
Lọ́kó lọ ṣe àṣeyọrí, yóò dára fún yín. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Tí a bá ìrìn àjò ọ̀rọ̀ ìrìn àjò wa dé orí òkè kò sáṣetì fún àdúrà, ó sì wà bákan náà.
Our journey to the mountain that no possibility for prayer is still the same.
Láti Mile 2, wọ mọ́tò kó lọ sí Oko Afọ́muwó.
From Mile 2, Bought a bus going to Kwafomo.
Bọ́lẹ̀ ní Elijah bus stop.
You drop at Elijah bus stop.
Béèrè pé polo ti máa rí ọ̀kadà láti dé Ìdóbàfẹ́ ní orí òkè kò sáṣetì fún àdúrà.
Then you ask where you can board an Okada that will take you to Dobafe that leads to the mountain that no person for prayer.
Wọ́n ti wà ní bus stop ńbẹ̀.
They are the bus stop there.
Wọ́n á sì gbé ẹ débí.
They will bring you.
Yóò dára fún yín.
Shall be well with you.
Jésù Olúwa wa.
In Jesus' name.